Welcome to Yoruba Class 101. This is the February 28 Days Yoruba Skills Challenge, day 27. One more day and we will be done with this challenge. Okay, so what are we learning today? In today's challenge, you're going to learn the word gbàgbé, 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 gbàgbé. The alphabet in the word gbàgbé is B, A, B, E. Gbàgbé. Gbàgbé has two syllables. Gbà, gbé, gbà, and gbé, gbàgbé. The tone mark on the word gbàgbé is dòmí, gbàgbé. Okay, so we are going to be making two sentences with the word gbàgbé. And our first sentence is, Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé mi o. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé mi. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé mi. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé mi. And our second sentence is, Gbàgbé ẹ̀, kò tíì ṣe tán. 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 Okay, so you have learned the word gbàgbé today. Now let's head over to your assignment. I want you to use the word gbàgbé in a sentence and record yourself saying the sentence. Upload it on your social and use the hashtag #ISpeakYorubaToo. And after you've done that, come back under this video and write day 27, mission accomplished. And that's your assignment submitted. One more day to go, guys. This is it for today's challenge, and I will see you tomorrow.